Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àwọn ọmọ yín tún dúpẹ́ lọ́wọ́ yín. A tún gbé orúkọ yín ga fún àṣálẹ́ èní, fún ohun tẹ́ ẹ ṣe, fún ìṣọ́ àti ààbò yín tó dájú lórí wa. A dúpẹ́ o, àwọn ọmọ yín jáde lọ láàárọ̀, ẹ dá wọn padà wálé lásàálẹ̀ yìí. Ẹ jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ kí ogun ọjọ́ ìní kó gbé wọn lọ. Ẹ jẹ́ kí ogun ọjọ́ ìní kó borí wọn. Májẹ̀mú ibi ìní kò nípa lórí wọn. Ẹ fi ẹ̀jẹ̀ yín ṣèdìdì wọn. Wọ́n jáde lọ láyọ̀, wọ́n sì padà wọlé láyọ̀ àti àlàáfíà. Wọn ò wá ọmọ wọn tì, wọn ò wá aya wọn tì, wọn ò wá ọkọ wọn tì, wọn ò wá àwọn olólùfẹ́ wọn tì. Ọlọ́run, àwa sọ wípé ẹ ṣé, ẹni ìgbàanì, gba ọpẹ́ wa. Àdúpẹ́ o, Ọlọ́run, fún ohun tẹ́ ẹ ṣe lénìí. Wọn ò kọlù mọ́tò wa, a ò kọlù yàn, èèyàn ò kọlù wá, ohun ibi ò ṣẹlẹ̀ sí wa. Àdúpẹ́ tẹ́ ẹ gba gbogbo ìyìn àti ògo lénìí. Ìṣẹ̀dá ọ̀run pẹ̀lú ayé, gba ọpẹ́ wa. Ọlọ́run, mo fi àwọn ọmọ yín lé yín lọ́wọ́, wọ́n ti wọlé, wọ́n sì ń paralẹ̀ mọ́ àti lọ sùn. Ǹjẹ́ mo sọ sí ayé gbogbo ẹ̀yin tó ń gbóhùn mi lénìí, bẹ́ẹ̀ tí ń lọ sùn, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù kó ṣèdìdì yín. Bí mo bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré yín kọjá, ní Bíbélì sọ. Mo gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù bàbá mi kó fi ṣèdìdì ilé yín. Ilé yín tẹ̀ ń sùn yẹn, ẹ̀jẹ̀ Jésù ọ̀run kó fi ṣèdìdì ẹ̀. A lórúkọ Jésù, áńgẹ́lì ibi ò ní mọ ọ̀nà ilé yín, áńgẹ́lì ikú ò ní mọ ọ̀nà ilé yín. Bẹ́ẹ̀ tí lọ sùn yìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀run kó pa yín mọ́. Ibi kò ní ráàyè nínú ilé yín. Ó gbàdúrà, bẹ́ẹ̀ tí lọ sùn, ọwọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ẹ̀yin tí ẹ̀rù ń bà, tí òkùnkùn ń dáyà já àti sùn, ẹ̀yin tí wọ́n ń fi ogun àlá pọ́n yín lójú, ẹ̀yin tí wọ́n ní yín lára lójú oorun, lójú àlá yín lénìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀run kó gbé yín níjà. Lórúkọ Jésù, ọ̀run kó gbé yín níjà. Lórúkọ Jésù, ọ̀run kó gbé yín níjà. Mo gbàdúrà, alágbára tó ń fi eégún lé yín kiri lójú oorun, lójú àlá, àrá iná pa nínú ayé yín. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ di ogun fún yín lójú oorun, lójú àlá, ẹ̀mí mímọ́ kó fojú idà pa. Ẹni tó ń yí ire ojoojúmọ́ dànù tẹ́ ẹ bá ti sùn, tó ń gba ire lọ lọ́wọ́ yín tẹ́ ẹ bá ti sùn lénìí lójú oorun yín, àrá iná pa fún yín. Àlá ìṣẹ́gun jẹ́ ti yín o. Mo gbàdúrà lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ìrànlọ́wọ́ kó dìde fún yín lójú oorun yín. Gbogbo agbára tó ń fi májẹ̀mú òru pọ́n yín lójú, èmi sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀run kó lù pa. Kẹ́ ẹ sùn láyọ̀, kẹ́ ẹ jí símọ́lẹ̀ àlàyé láyọ̀, kí gbogbo ìyìn ògo kó jẹ́ ti Ọlọ́run lówùrọ̀ ọ̀la. Ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire.
That is the voice of our Father in the Lord, Pastor Femi Adebayo, the General Overseer of End Time Heavenly Revival Ministry, situated at 108 Kandos Road, two-story bus stop, Baruwa, Ipaja, Ayobo, Lagos. Please join us again tomorrow for another powerful prayer session.
On this prayer program, Morning Devotion with Pastor Femi Adebayo. On YouTube, you can visit all our social media platforms as displayed on your screen.
For counseling and prayers, please contact us on the address shown on your screen. As you are listening and subscribing, may the Lord Almighty bless you richly in the name of Jesus. Amen.